Fawehinmi to Dele Farotimi, the Ronukus especially, who are trying to praise Gani Fawehinmi and then disparage Dele Farotimi because of this current ongoing imbroglio, right? Majority of them are a bunch of lunatics or losers who never really know, who never knew who Gani Fawehinmi was. Gani Fawehinmi was hell-bent in sending Tinubu to jail as a criminal. But the stupid morons pretty much want to praise Gani Fawehinmi to disparage Dele Farotimi for exposing the rot and the corruption in the Nigerian judiciary. Gani Fawehinmi called the Yoruba Oba a very stupid and foolish man wearing crown. I don't know if here is the most foolish and stupid man or stupid Oba of our own generation, Ogunwusi, Ooni of Ife, a disgrace to the Yoruba race, Yoruba culture and tradition, an ass licker and a fraud. Buhari and his gang who destroyed Nigeria has been receiving guests that makes him feel like he's actually a thing, a murderer, a genocidist, an hateful tribalist who became president of Nigeria and helped in furthering, dividing, and destroying that contraption beyond anything. But this chancer led other idiots like him to go and visit Buhari in Daura Ooni of Ife, the supposed Arole Oodua. If this one Arole Oodua, now this one be Omo Ale Oodua. Like, I'm just saying, they say that if a house is peaceful, now because the bastard in that house is yet to grow. I think the bastard inside the Oodua's house has grown now. And there's no amount of, I don't think there is going to be limitation to the shame this guy is going to bring to Yoruba land. How did he even greet? How do you think he greeted Buhari when he got to Buhari's house? He went to Buhari's house. He went to Buhari's house. Eh? Royal fathers with supposed crowns. Oh my God. How do you think they greeted Buhari when they got there? Did they prostrate it? Did they prostrate to him? Eh? Yeah, that's why Gani Fawehinmi said he wouldn't, I mean, until his death, he would never prostrate to any Yoruba Oba. And he never prostrated to any Yoruba Oba. He never even had any chance of meeting them. Ah, man, that man pretty much came ahead of his time. How they sold us off, how they became the appendages of the criminal politicians, the ruiners of Nigeria. The supposed people who are supposed to protect our culture, our tradition. See what they have reduced it into. Political obas. Look at them. Ogunwusi. How old is he now, Seth? I think 48, I be 40 you know. Let me go and check. How old is Ogunwusi? Ogunwusi. Ooni Enitan Ogunwusi. How old is he? I think he should be about, is it 50, right? It's 50 years old.
He was born on October 17, 1974. So yeah, he's 51. He should be 50, 51. I'm sorry, 50 rather. He should be 50 now. This is 2024. A total disgrace to what Yoruba. So you see, this is why a lot of people would never respect. And by the time these guys are done, there'll probably be nothing left for us to say or hold on to and say we are Yorubas. We Yorubas, proud Yorubas. Eh? The same guy was reported to have traveled to China. You know that they are doing illegal mining of gold in Ile-Ife and then the surrounding communities. Chinese. Yeah, they have all the, I mean, especially in Osun State as we speak. When you go to Ilesha, when you go to Ife and some of these areas in Osun State, illegal miners everywhere. People's homes are already shaking from different blast chemicals they are using to blast some of this earth in all these communities as we speak. The same illegal miners in Ife, they invited him to China. They took him to their processing plant where they are processing their gold. They are stealing from Ife. Oh, sorry. Ẹjọ́ ń bẹ lọ́rùn. Àròdákẹ́. So fortunate too. So when I saw that video, I was like, I mean, that picture, I was like, what the heck, man? Yeah? You left Ife, your palace, abi? You traveled down to Daura to go and present a picture to a murderer. Like, what the heck, man? Eh? How do you even explain that? But then I'm like, Mayegun, calm down. You are overreacting. There is no Oba in Yoruba land per se. You only have the local government employees wearing different kind of crowns and parading themselves as the custodians of Yoruba cultures and tradition. They do not have any respect for any culture and tradition, unfortunately. But we have to tell our children what these guys have now brought upon us and never keep quiet. Don't ever keep quiet. Don't let anybody kind of blackmail you or gaslight you to keeping quiet. Don't say it as it is. Because that may be the only posterity that we have for our own children. Our children must know this too. These are disgrace to what is Yoruba. They are pure disgrace. One of them that served as Buhari's advisor for, I think, for 8 years. What is his name again? This guy from Ekiti. Babafemi Ojudu traveled down to Ibadan 2 days ago. Okay. And then he visited the supposed Premier University, University of Ibadan, UI, and he posted this video of the state of the University of Ibadan. Take a look. Ish. Anyway, brethren, I have done my part. Okay. And yeah, we'll keep saying it as it is, even if it makes you uncomfortable. That's why we call this platform the Temple of Truth. We do not do political correctness here. We do not do your, do you call that thing again? Tribal Olympics here. Okay? And that's why we call it the Temple of Uncomfortable Truth. So you can call us out Yeah, in that regard. People like to call it TOT. You get that now? TOT, Temple of Truth. I beg, no, we add you to it, Jare, and call it tout. So that those who will call us, or who will tell, I mean, so who accused us of not having any respect, or we have no home training, when we are talking about the rogues and the lunatics, chancers, who have taken advantage of us, right? In that contraption, taking advantage of our ethnic, tribal, religious association to rob us the good life in that contraption. So we can say we are tout to them. Yeah, I think we should be called tout. Temple of uncomfortable truth. And if you actually get so uncomfortable, maybe that's a truth will hit you differently, right? But if you probably feel like you are on the wrong platform, this will be the right time for you us to end our relationship, right? For your own good, it's for your own mental health, because that's how it is on this platform all the time. And we see it, we react to it for posterity's sake. If you want to be politically correct, this place is not for you. Okay? Because tomorrow may be the turn of your pastors. And we do not have any respect or regard for people who are pure opportunists and chancers. So when we see it, we say it. Thank you very much, everyone, for your time. In the next few hours, it's going to be Agbike's birthday. So I am quite planning to spend the evening with her. So I am finishing early tonight. I will see you tomorrow, I mean tomorrow night, because tomorrow as well is going to be our family day out to celebrate her birthday as well. Agbike will be 32 in the next few hours. So thank you, right, for spending your evening with me tonight again. I am going to see you again tomorrow. That is if I am not possibly being dragged out for the night. But if you see me, shall you see me? So thank you. Enjoy the rest of your own evening or night. And good night from here.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook,
Máyégún ti dé.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Lórí YouTube,
Máyégún ti dé.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Bíjó ìgbádìyẹ,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú,
Máyégún máa wí.
àní ẹ̀sùn ràjò.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì,
Máyégún ti dé.
àní ẹ̀sùn ràkì.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ràkì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run ṣọ́ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lè rí bóníṣègùn lè ka wọ́n mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹrùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbùkù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.